إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. السلام عليكم ورحمة الله وبركاته. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní àyèkáyè tí ẹ ti ń gbọ́ wa àti ní àsìkò tí ẹ̀ ń gbọ́ wa yìí. A kí yín káàbọ̀ sí ètò wa, ètò yín ní ètò Qasasul Qur'an al-Karim àbí Qisasu al-Qur'an al-Karim, ibi tí a ti máa yànnàná gbogbo àwọn ọlọ́kan òjọ̀kan àwọn ìtàn tó wà nínú al-Qur'an al-Karim. So lónìí ibi tí a dúró lé ní ètò wa èyí tó ṣáájú ní òun ni nípa ọ̀rọ̀ ẹni tá a ní ń tojú bọlé kí nínú àwọn ọ̀kan lára àwọn ìjọ sọ́ọ̀lẹ̀ tí lọ́ọ́ bá gbogbo àtọkùnrin ni àtobìnrin ni, kódà wọ́n ló lọ́ọ́ bá àwọn ọmọdé náà tí tó lọ́ọ́ bá wọn pé à kí lẹ́yìn náà rí nínú nípa ọ̀rọ̀ nákọ́tù sọ́ọ̀lẹ̀. Ó sá lọ́ọ́ bá gbogbo wọn. Ìgbà tó ti wá rí gbogbo wọn convince, gbogbo náà dẹ̀ ti give support tiwọn náà pé gbogbo wa náà a wà pẹ̀lú rẹ̀. So wọ́n ní bí ó sì òun ló wá lọ́ọ́ ṣiṣẹ́ náà. Wọ́n ní bẹ́ẹ̀ ni ẹ rí i pé ìgbà tọ́lọ́run ọba tọ́lọ́run tó fẹ́ sọ ni pé fakadhabuhu fa'aqaruha. Ìgbà tọ́lọ́run ọba sọ níbẹ̀ yẹn ó sọ ní sọ pé wọ́n jọ pa náà ni. So ìjọ ìfi pé ok àwa náà give solidarity, a give support tiwa náà, ìyẹn náà ń túmọ̀ pé wọ́n jọ pa torí àwọn náà lọ́wọ́ sí i. So fa'aqaruha fadamdama alayhim rabbuhum bidhanbihim. Ọlọ́run náà dẹ̀ da gbogbo, ó jẹ́ kí gbogbo lẹ́mì kí lẹ́mì tìtìtìtì lórí wọn. So wọ́n ní nínú nǹkan jẹ́ tó máa wá ń sọ òun ni pé kí nìkan ní ẹ mọ̀ pé a ti sọ̀kan tẹ́lẹ̀ nínú rẹ̀ náà nìyẹn o, pé wọ́n máa ń mu omi lọ́jọ́ kan ràkúnmí náà gẹ́gẹ́ bọ́lá wọn ṣe sọ pé laha shirbun walakum shirbu yawmin ma'lum. Ok, wọ́n á ní wọ́n tún wá ń sọ pé nínú àwọn sábàbí tí wọ́n ṣe fi pa náà ni pé obìnrin kan ń bẹ láàrin àwọn ìjọ sọ́ọ̀lẹ̀ tí wọ́n máa ń pè ní Unaiza, orúkọ rẹ̀ wọ́n máa ń pè ní Ummu Uthman. Ẹ̀tígẹ́ẹ̀tì Ummu Uthman, Ummu Uthman ni wọ́n máa ń pè. Wọ́n ní arúgbó ni, àgbàlagbà ni, nínú àwọn tí ó hate Sọ́ọ̀lù gan tó dẹ̀ gbé ọ̀tá náà hàn sí Sọ́ọ̀lù ni. Wọ́n ló wá ní àwọn obìnrin tó àwọn obìnrin àwọn ọmọbìnrin rẹ̀ fáìn, Ọlọ́run bùn láwọn ọmọbìnrin tí wọ́n dẹ̀ rẹwà dáadáa, ó dẹ̀ lówó. Ọkọ rẹ̀ yìí ọ̀kan nínú àwọn olórí Thamud ni, obìnrin ń wà tiẹ̀ tí ń jẹ́ Unaiza, ó ti yé tó jẹ́ tí àròyìn rẹ̀ bí a ti ṣe ròyìn rẹ̀. Obìnrin kan náà tún wá ń bẹ, wọ́n náà ń pè wọ́n ní Sọ́dákọ̀ bintul Mahayya bin Zuhaib bin Mukhtar. Òun náà ní fámìlì dáadáa, olówó, ó rẹwà. Òun tiẹ̀ obìnrin ẹlẹ́ẹ̀kejì yìí, ọkọ tiẹ̀ mùsùlùmí lòun nínú àwọn Thamuda, nínú àwọn tí wọ́n ti gba ìpèpè anabi Sọ́ọ̀lì ni òun wà. Látara pé ọkọ rẹ̀ ti wá gba Islam, wọ́n ló divorce ọkọ rẹ̀, ó fi ọkọ rẹ̀ lẹ̀. Àwọn méjèèjì yìí àti kí là ń pe Unaiza àti Sọ́dákọ̀ yìí, àwọn méjèèjì á rò pé òkè ẹni tí ó bá bá wọn pa, àwọn fẹ́ pa rànkúnmí Sọ́ọ̀lì yìí, ẹtígẹ́tì rànkúnmí Sọ́ọ̀lì yìí àwọn fẹ́ pa. Àwọn méjì wá gbé bí kí wọ́n gbẹ̀bùn kalẹ̀ pétọ̀ ẹni bá bá wọn pa rànkúnmí o, nǹkan táwọn gbé fún rèé. Obìnrin tí wọ́n jẹ́ Sọ́dákọ̀ ta ní ó fọkọ rẹ̀ lẹ̀ nítorí pé ọkọ rẹ̀ ti di mùsùlùmí, ó wá pe ọkùnrin kan tí wọ́n ń pè ní Al-Hubab, ẹtígẹ́tì ó fi ọkùnrin yẹn fàkánà, ó pe ọkùnrin yẹn, ó pè é pétọ̀ fa'aradat alayhi nafsaha, ó wá ní tọ̀ tí o bá lè pa rànkúnmí yìí o, rànkúnmí Sọ́ọ̀lù, òun fẹ́ jẹ́ kó mú balẹ̀, tó bá sì mú balẹ̀ òun náà fara òun lẹ̀ kó lè òun náà mú balẹ̀, kó bóun ṣe nǹkan tí ò dáa tí ọkùnrin máa ń bóbìnrin ṣe nì. Wọ́n lóbìnrin ọkùnrin tí ń jẹ́ Al-Hubab, ọkùnrin ńlá, òun ò ní ṣe é. Wọ́n ní lẹ́yìn ìgbà tí Al-Hubab yẹn tóun ò ṣe é, ó tún wá lọ pe cousin rẹ̀ kan tí wọ́n ń pè wọ́n ní Misda àbí Musodda sí ni tí wọ́n ń pè wọ́n bẹ́ẹ̀. Wọ́n lóun tiẹ̀, òun bá lóun ó ṣe ń tòun. Ẹ̀tígẹ́tì ìgbà tí ẹni yẹn, ẹni ẹlẹ́ẹ̀kejì Musda bin Mahraj bin Mahayya yìí tóun ní òun máa ṣe ń tòun, Sọ́dákọ̀ obìnrin tó ti rẹ́ni tí ó bá wọn execute project wọn yìí, bó ṣe pé obìnrin tí ń jẹ́ Unaiza yẹn nìyẹn.
So ó pè wọ́n náà, wọ́n ní wa kana rajulan ahmara azraqa qasiran. So wọ́n ní wọ́n pe obìnrin, wọ́n ní wọ́n pe ọkùnrin, ó wá lọ pe obìnrin yẹn náà pé tọ̀ báyìí báyìí ti ṣẹlẹ̀ o. So ọkùnrin tó wá fẹ́ bá wọn lọ pa nákọ́tù sọ́ọ̀lì yìí, wọ́n ní pé ọkùnrin kan tó pupa ni, ó dẹ̀ azraq, yàní ó sà bó ṣe rí nìyẹn, qasiran, wọn ló kúrú ẹtígẹ́tì, ẹni wọ́n pupa rẹ̀ pupa papọ̀ mọ́ bíi kí nǹkan blue, ó ti yé. Wọ́n ní qasiran, ẹni tó kúrú ni, tó jẹ́ pé nínú bìlífù wọn nípa rẹ̀, bìlífù wọn nípa rẹ̀ òun ni pé wàlàdù zina ni, ẹtígẹ́tì àwọn zeniya, so pé ọmọ zina ni, pé lágbájá yìí kìí sọ ọmọ bàbá rẹ̀. Wọ́n sá bẹ̀rẹ̀ so oríṣiríṣi bí wọ́n sá ṣe ń sọ. Wàkọ́ọ̀lá tìlàhù, àbí ká ní pé ókè afwan afwan, mo ṣe mistake láàrin òun. So òun ni pé tọ̀hún sọ́dákọ̀, òun ti lọ́ọ́ bá Al-Hubab, Hubab dẹ̀ ti agree pẹ̀lú rẹ̀, ó ti agree pẹ̀lú rẹ̀ pé òun fẹ́, òun ó bá wọn pa. Unaiza náà, òun náà lọ pẹ́ ẹni tí wọ́n ń pè ní Kudar, afwan. So Unaiza bunu Ghanam, òun náà lọ pẹ́ ẹni tí wọ́n ń pè ní Kudar bunu Salif. Kudar bunu Salif yẹn, òun ni wọ́n wá ń ròyìn pé ọkùnrin kan ni tó pupa, ó wà azrọ́kù kọ̀síran, ó kúrú, ẹni tá a lè pè ní bí aràrá, tó jẹ́ pé wọ́n máa ń wò pé kò jọ bàbá, kò jọ bàbá, pé kò lè jẹ́ bàbá rẹ̀, ẹtígẹ́tì tí wọ́n sọ bẹ́ẹ̀ fún un. So wọ́n ní Unaiza yẹn, ẹ̀wọ̀n pé obìnrin méjì, àwọn méjìlá náà fẹ́ pa rànkúnmí báyìí. Òun náà wá sọ fún Kùdárù yẹn, Kùdárù tó jẹ́ pé pẹ̀lú àwọn ìròyìn tí wọ́n kà á lẹ̀ yìí, ẹni tó yẹ pé àwọn èèyàn máa ń síntọ́ sí la ní àwùjọ yẹn ni. Àmọ́ kí nítorí nǹkan tí ìyá yìí tó fẹ́ àchífù, ó wá sọ fún un pé tó bá bá mi pa nákọ̀ rànkúnmí sọ́ọ́lì o, ọ̀kan náà àwọn ọmọbìnrin òun tóun bí, tẹ̀ bá gbàgbé, àníyá yìí ó bí àwọn ọmọbìnrin tó pọ̀, ó wá ní ọ̀kan náà àwọn ọmọbìnrin òun, òun ó fún ọ kó fẹ́ ẹ̀sìgẹ́tì. Ẹni tó sì jẹ́ pé aràrá ni, tí gbogbo àwọn èèyàn máa ń síntọ́ sí la, tó gbogbo àwọn èèyàn máa ń sá fún, tó wá rí èèyàn kan tó lóun fẹ́ fún un níyàwó, wọ́n ní bó ṣe yára nù, ó ṣe ní òun lọ́ọ́ pa nìyẹn. So àwọn méjèèjì ẹtígẹ́tì, wọ́n ṣáájú, wọ́n láwọn kan, àwọn méje kan náà, àwọn náà tún tẹ̀lé wọn, wọ́n bá di tis'ata rahtin, wọ́n wá di ìjọ mẹ́sàn-án. Ṣé mọ̀ pé àti láwọn méjì, a ní kí ló kọ ìyẹn, èyí tí sọ́dákọ̀ tó lọ́ọ́ bá òun ni Musadda ibn Mahraj yẹn, ẹtígẹ́tì, òun bẹ èèyàn kan nu. Àtúnríkù Daru bunu Salif, ẹnì kejì nìyẹn, àwọn méjì kan náà tún wá kún wọn. Òun ni Ọlọ́run bá fi ń sọ pé wa kana fil madinati tis'atu rahtin, àwọn èèyàn mẹ́sàn-án kan bẹ nínú ìlú náà, ìlú tá a rán Sọ́ọ̀lù sí, yufsiduna fil ard, ìbàjẹ́ làwọn ń ṣe, wala yuslihun, wọ́n èé ṣe olùtún nǹkan ṣe. Wọ́n ní pé àwọn gbogbo tá a wí yìí, ẹtígẹ́tì, àwọn tí tá a wí yìí, wọ́n ní kanu ru'asa, aṣáájú ni wọ́n, olórí ni wọ́n nínú àwọn ìjọ wọn. So gbogbo wọn náà ṣàpadà ríbi fa ojú àwọn, wọ́n padà ríbi fa ojú àwọn ìjọ wọn lápapọ̀, gbogbo wọn náà padà, wọ́n padà sọpọ́tì wọn, ẹtígẹ́tì. Lórí bẹ́ẹ̀, so bí wọ́n ti ṣe lọ nìyẹn. Kí ló wá jẹ́, kí ló jẹ́ akíbà àti kínní àti kejì? Àti kínní èyí ń ẹni tí wọ́n gbéṣẹ́ fún lálákọ̀ọ́kọ́, àti kínní ìyá tó gbéṣẹ́ fún yàn, àti kejì ẹni tí wọ́n gbéṣẹ́ fún, àti kejì ìyá tí ó gbéṣẹ́ fún yàn. Kí ni nǹkan tó jẹ́ outcome wọn? Òun náà ni nǹkan tí a fẹ́ mọ̀ tí a máa sọ nísìn. So wọ́n ṣàjọyọ̀ wa pé gbogbo wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti fa ojú gbogbo àwọn ìjọ, tí gbogbo àwọn ìjọ tí wọ́n ti padà support wọn pé ok, gbogbo wọn náà ti ẹ̀ mọ̀ àwọn mẹ́sàn-án ni wọ́n tẹ́lẹ̀, gbogbo wọn náà wá lọ, wọ́n tún lọ bí ìgbà tí wọ́n ṣe campaign fáwọn ìjọ wọn lọ́lọ́kan òjọ̀ kan. So gbogbo wọn náà wọ́n lọ, wọ́n sá lọ láti lọ convince àwọn ìjọ wọn, gbogbo wọn náà dẹ̀ support wọn. Fún délé gbogbo wọn ṣe gbéra lẹ̀ nìyẹn. Wọ́n lọ sọ ràkúnmí náà hatta hina sadarat minal ma. Ẹ̀ pé àti ní ràkúnmí náà máa ń lọ mu omi, bí ṣe ń bọ̀ láti bi omi níjọ́ tó lọ mu omi báyìí, Ẹtígẹ́ẹ̀tì bí wọ́n ṣe lọ, wọ́n lọ farapamọ́ fún un. So wọ́n ní ọkùnrin mùsọ́dà yẹn, òun ẹ̀bí Kùdár lálákọ̀ọ́kọ́, Kùdárù, wọ́n ló ó farapamọ́ fún un. So níbi ibi ó níbi àpáta, ẹ pé bí àpáta kan la ní ràkúnmí yẹn ti jáde, so yóò mú mi, yóò tún padà síbẹ̀. So wọ́n ní ó lọ farapamọ́ síbi ibi ìpìlẹ̀ níbi abẹ́ ràkúnmí yẹn, ó farapamọ́, Kùdárù bùnú Salif. So ó sì mọ̀ pé ọ̀nà yìí ó ràkúnmí ó gbàbẹ̀ kọjá. Ok, èyí mùsọ́dí yẹn náà, ẹnì kejì òun náà tún lọ farapamọ́ níbi ọ̀nà kejì, wọ́n á ti farapamọ́ báyẹn. Ẹtígẹ́tì. So wọ́n ní bó ṣe kọjá lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà bíi tí mùsọ́dí wà báyìí, ó ta ọkọ̀ mọ́ ni, arò, ó ta arò mọ́. So fantadhama bihi idlata saqiha, ó mú bí ebi bí ojúgun rẹ̀ kan. Ẹtígẹ́tì. So ó mú bí ojúgun ẹsẹ̀ rẹ̀ kan. Wọ́n ní Bíntu Ghanamu tá a sọ yẹn, ẹni tí obìnrin yẹn bó ṣe Unaiza Bintu Ghanam yẹn, ó wá jáde. So ọmọ rẹ̀ kan, ẹtígẹ́tì, ọmọ rẹ̀ nínú àwọn ọmọ tó bí ni, ó wá pa á láṣẹ. Ọmọ yẹn dẹ̀ rẹ́, ojú rẹ̀ fàyìn dáadáa. Tẹ́ bá ti gbà, ẹ bá ti gbàgbé ta ni pé ó bí àwọn ọmọ tó pọ̀. So wọ́n á ní ó pa ọmọ rẹ̀ kan láṣẹ pé kó sí ojú fún Kudar. Ẹtígẹ́tì. Bó ṣe sí ojú fún Kudaru báyìí, eré Kudaru bá tún tá sí. So wa amaratuhu fashadda alayha Kudaru bisayf. Ó pé tọ́ sórí ọmọ tí mo ní ó síjú fún ọ yìí, tiẹ̀ ni ó jẹ́, ó ti rí báwọn, ó yá, ó yá, iṣẹ́ ta ní ẹ ṣe, ó yẹ ṣe. Wọ́n ní bí Kudaru ṣe mú asayf, òun náà ni seifu, ọkọ̀, kí ni ẹ ń pè idà, bó ṣe fi bó shadda alayha, bó ṣe fi lu, ó fi lu nákọ̀ Salih nìyẹn. Fakashafa an urkubiha fakharrat saqitatan ila al-ard. So bí yẹn ti ṣe jẹ́ ni pé ibi ojúgun rẹ̀ má bí ọrùn rẹ̀ báyìí, ibi ọrùn rẹ̀, wọ́n ní bó ṣe kàṣáfà, ó fi idà òun ó fi gé. So fún di eléyìí, nákọ̀ yẹn bó ṣe ṣubú lu ilẹ̀ ẹlẹ́nìyẹn, ó sì ó kàn hàn ẹ̀ mà bí ràkúnmí ṣe máa ń ṣe, wọ́n ní bó ṣe ṣe bí títán sì ṣe dé sí ràkúnmí Salih nìyẹn. So ibi báyìí òun náà ni a máa dúró ní òní. So abẹ́lọ́hun subhanahu wa ta'ala kí Ọlọ́run ọba kí ó má ṣáà ṣe àlékún àgbọ́yé wa, kọ́lọ́run sì ṣe àlékún ìmọ̀nà fún ẹnìkọ̀ọ̀kan wa. Hadha wa sallallahu wa sallam ala rasulihi Muhammad ibn Abdullah wa ala alihi wa ashabi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.